Mo kí gbogbo ẹni tó bá darapọ̀ mọ́ ètò yìí. Mo kí ẹni tó bá wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú, àbọyè, àbọ̀ṣíṣẹ fún gbogbo wa. Ìké tá a fi ń wọ ilé Olódùmarè, kì í ṣe ìkí tó fi ń wọlé Allah o, ìkí tó fi ń wọ ilé Olódùmarè bí Ifá ṣe sọ fún àwọn baba ńlá wa tó fi orúkọ yẹn hàn wá. So ẹ rí àkọlé ètò mi pé ìmọ̀ràn mi fún ọba Emperor Abdulrasheed ti ìlú Ìwó, Olúwo. Tẹ́ bá lọ sí péèjì Olúwo, ẹ tó sọ pé Emperor lòun Abdulrasheed, torúkọ téèyàn bá pera ẹ̀ náà ni ká bá a pè. Dean Black, you are welcome. Mọba Débísí Àgàrùn, you are welcome. Tí n bá kí yín, ẹ má bínú, torí tí n bá ní kí n máa kíyàn, mo lè lọ gbàgbé nǹkan tí mo fẹ́ sọ. Bọ̀ ká tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká kọ orin yìí, ká kọ gbọ́ orin Olúwo Síjúadé yìí. Ẹ wá darapọ̀ mọ́ mi lórí Facebook o. Shabi Herbs Web. Ṣẹ̀ṣẹ̀ àbọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀. Ìṣẹ̀ṣe.
Bàbá àwùṣe, káàbọ̀. Ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Òkúṣù nàrẹ́ nàrẹ́.
Ọ̀sàṣùlẹ̀ gbẹlẹ̀ òkùnkùn nàrẹ́ nàrẹ́ o, ọ̀sàṣùlẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀. Àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Ìṣẹ̀ṣe làbàbọ̀. Ìṣẹ̀ṣe làbàbọ̀.
Ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Òkúṣù nàrẹ́ nàrẹ́. Ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Òkùnṣe nàrẹ́ nàrẹ́ o, ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, Bísí Ọlọ́pẹ́, Princess Adéṣọlá, ẹ káàbọ̀, bàbá àwíṣẹ. Ní ọ̀rọ̀ òsùn wọn mọ́.
Wọ́n fáriwo tán.
Wọ́n fèrè àbí apépé. Ifá fún ṣẹ̀ṣe tí í ṣolórí orò láyé. Ààbò fún ṣẹ̀ṣe tí í ṣolóró níwọ̀run. Àbọ̀ ṣẹ̀ṣẹ̀ o, àbọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀rìṣà.
Ìṣẹ̀ṣe làbàbọ̀. Ṣebí ìṣẹ̀ṣe làbàbọ̀ o.
Ìṣẹ̀ṣe làbàbọ̀ ká sì tún bọ̀rìṣà. Àbọrúbọyè ògbó àtọ́ àsúre ìwòrìwò fún fọmọdúdú wa. Báyìí làwọn bàbá wa máa ń kíra wọn láyé ìgbà ni, láyé àtijọ́. Òyìnbó dé tán ní gbogbo rẹ̀ dojú bolẹ̀. Ẹ̀sìn ní búrẹ́dì lómi ọbẹ̀ jẹ́. Òyìnbó jalè, òyìnbó parọ́, òyìnbó gbébọn, àìmọye fọ́fadà lóko ìrèké pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀. Sunday Adégòkè, Yẹmisí Àkànjí, Lukman Àdìgún, ẹ káàbọ̀ o. Àṣeṣù ọ̀dàrà òun kọ́ ni Sátánì.
Bèbí ti ṣẹ́jú láyé òde òní. Ìfà ń gbáyé lọ ẹ̀ ráyé lóde. Kò ṣe lẹ́rẹ́ náà rè ọ̀sà ṣúlẹ̀ gbẹlẹ́gbẹ́. Ọ̀sà ṣúlẹ̀ gbẹlẹ́gbẹ́. Jẹ́ padà lọ sílé o. Yé sá sókè, yé sá sódò, yàrá dòrìṣà lé yín mú. Ire gbogbo kó lè padà wá bá ọ. A ó bọ̀ ṣẹ̀ṣẹ̀, a ó bọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀ kàṣẹ. Abdulkareem Abike, ẹ káàbọ̀. Fẹ́mi Ìdòwú, ẹ káàbọ̀. Dúdú wà ní Sunday Ìgbòho, Ifátóyìn ọmọ ṣẹ́kẹ́ òkun, ọgbọ́ ṣẹ̀ṣẹ̀, àbọ̀ ṣẹ̀ṣẹ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀rìṣà. Ẹ bíkọ́ ta bá ní ká máa play orin, ó máa gba àsìkò, ó máa gba àsìkò gan-an. So mo kí gbogbo ẹni tó bá wo ètò yìí pátápátá lẹ́ẹ̀kan sí bí mo ṣe kí wa lẹ́ẹ̀kan. Mo kí ẹni tó bá darapọ̀ mọ́ mi, mo kí ẹni tó bá padà wá darapọ̀ mọ́ mi. Mo kí wa bá ṣe ń kíra wa ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó ga jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire lẹ́ẹ̀kan sí, ìkí tó jẹ́ pé bá a tún ṣe máa kíra wa nìyẹn tó bá ta bá padà dé àjùlé kin Olódùmarè, tó yẹ pé mo ṣe àbọrú àbọyè, àbọyè bọ́ ṣíṣe fún gbogbo wa. Ẹ rí, mo ní message, mi ò mọ báwo message àbí fún ọba Emperor Abdulrasheed ti ìlú Ìwó. Bẹ́ẹ̀ ni, ọba Abdulrasheed ti ìlú Ìwó, òun ni mo ní ọ̀rọ̀ fún ní àṣálẹ́ yìí, nítorí pé wọ́n ní pé tí etí ò bá gbọ́ yìngìn, inú ò kì í bàjẹ́. Bàbá Olúwo, nílé ayé ta wà yìí, àwọn èèyàn ń ṣe ẹ̀sìn, ẹlòmíì máa ń ṣe foreign faith, but wọ́n ní àwọn èèyàn sọ kò ṣe kó máa fi hàn jẹ́ oyè àwòdì kó má lè gbádìyẹ. Number one, tí Olúwo ò bá ṣe ìṣẹ̀ṣe, ìyẹn ò ní pé kólúwo máa tún ìtàn wa sọ fún wa. Yes, a ti wà ní àwọn age kan tó jẹ́ pé téèyàn bá ń sọ àwọn ìtàn kan, àwọn èèyàn máa wòyàn bí ẹni tó rí ẹ̀ ò pé. Reason ni pé àwọn òyìnbó tó mú ìtàn wá fún wa, òyìnbó sọ ìtàn history wọn, wọ́n kọ ìtàn civilization wọn, wọ́n kọ sínú ìwé. Number, mò ń sọ kankan lánàá, mo ní wọ́n ní wọ́n wà nínú ìwé wọn pé kán lọ subdue, go ye and subdue the nation. Lẹ́ni iṣẹ́ èèyàn dúdú ló lọ subdue? Àwọn baba ńlá wọn náà sọ wọn pé lọ subdue, and the book they brought for us is their manual, ìwé wọn, nǹkan tí wọ́n sọ fún wọn pé kán ṣe ni. Ah, bàbá mi Kenny Àríyọ̀, you are welcome. Bàbá Ifá pẹ̀lú Wálé Isaiah Wiki. So manual tí wọ́n fún àwọn òyìnbó, táwọn baba ńlá wọn fún wọn, òun ni wọ́n tẹ̀lé, òun dẹ̀ ló wà lọ́wọ́ wọn pé they should go and subdue nation. Today wọ́n lọ káàkiri, wọ́n lọ subdue nation, àbí? They should go, wọ́n wá sí Africa, wọ́n wá suppress Africa, wọ́n lọ sí America, gbogbo ìlú tó ń lọ ló ní aborigines, aboriginal people, but today they went round to subdue. Ṣé mọdún tó ti sọ fún wọn pé kó lọ subdue nation? Same way náà ni Ifá àtàwọn bàbá wa náà ti ní káwa náà ṣe nǹkan. Ó ní nǹkan tí Ifá náà ti wọ́n náà bàbá tiwa táwọn bàbá wa ò gbọ́. But lẹ́ni a máa ń claim nǹkan tí ò ń ṣe tiwa mọ́ra wa. But are we subdue any nation? No. Ẹni tó bá pastor tó bá oppress àwọn èèyàn ní Nàìjíríà, tó lóun subdue nation, oppressor ni, because you are oppressing your own people. Ẹni tó bá subdue nation ni pé o kúrò nílẹ̀ káàárọ̀ àjíire, o lọ conquer àwọn Fúlàní, o bẹ̀rẹ̀ sí í jọba lé wọn lórí, ìyẹn ló subdue nation. Nation means people of the same language.
But bẹ́ẹ̀ Pentecostal ni ẹ́, o wá make owó, now you are oppressing people in your own land and you are now saying that you are subduing nation. Irú nation wo ló ń subdue? What nation are you subduing? A máa ń claim àwọn kankan tí ò kì í ṣe tiwa pé àwa la fẹ́ jẹ́ ọ̀rọ̀ kèfèrí. Who are the people tóyìnbó pè ní Gentile? Àwọn tí ò ń ṣe ìran wọn náà pè ní Gentile. Are they not eating ọ̀rọ̀ wa lénìí? Ṣẹ́yìn wá rọ̀rọ̀ náà jẹ? Àwa ni ó jẹ́ ọ̀rọ̀ kèfèrí níwèé mímọ́ wí. Àwa ni ó jẹ́ ọ̀rọ̀ kèfèrí níwèé mímọ́ sọ. But ǹjẹ́ ẹ jẹ ọ̀rọ̀ náà? Àwọn wo ló ń jẹ ọ̀rọ̀ yín lénìí? Bó ní gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe, gbogbo nǹkan tí wọ́n ń lò lénìí, everything, gbogbo nǹkan, kì í ṣe Áfíríkà ni wọ́n ti, Áfíríkà kọ́ ni gbogbo ẹ ti wá ni? Ta ló ń lo gbogbo nǹkan àlùmọ́nì yín lénìí? Àwọn wo ló ń jẹ ọ̀rọ̀ yín? So me, that promise is not for you. They only brought their manual. Bámi Abiola Bello, Abiodun Bello Okesanya Sunday, you are welcome. QS, ẹ káàbọ̀. So àwa la máa jọrọ̀. Kò sí ọ̀rọ̀ kankan tá a fẹ́ jẹ́. Àwa ni wọ́n ń pè ní kèfèrí, àwa náà pè ní Gentile. Ilẹ̀ Dubai, aṣálẹ̀ níbẹ̀, aṣálẹ̀ ní gbogbo Mecca. Amọ̀ tí wọ́n fi ń decorate ibẹ̀ lẹ́nu iṣẹ́ mọ̀ pé ilẹ̀ Áfíríkà náà ti ń wà. Àwọn olóúnjọ ẹ̀yin kọ́ lẹ́ ń kó owó lọ sí ìlú wọn lọ ṣe tourism? Ṣáwọn wá lù yín wá ṣe tourism? Ẹ̀yin lẹ́ bá wọn build Israel, ẹ̀yin lẹ́ bá wọn build Mecca, ẹ̀yin lẹ́ bá wọn build Rome. Gbogbo àlùmọ́nì tó fi ń ṣe gbogbo nǹkan tó wà mèremère tó wà nílé ayé lẹ́nìí, iron ni o, tó fi ń ṣe mọ́tò, tó fi ń ṣe aeroplane, ilẹ̀ Áfíríkà náà ti rí. Àbí ṣe ilẹ̀ Áfíríkà ni wọ́n ti rí iron tó fi ń ṣe aeroplane, tó fi ń ṣe mọ́tò, àwọn igi gẹdú tó fi ń ṣe furniture, gbogbo ẹ̀ ọ̀dọ̀ wa náà ti rí gbogbo ẹ̀ o. Ibi tí wọ́n carve tí wọ́n pè ní Middle East, ara wa ni o. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ṣe mọ̀ pé Áfíríkà, ṣe mọ̀ pé 1945 lòyìnbó ṣẹ̀yọbẹ̀ kúrò nílẹ̀ Áfíríkà? Kò sí nǹkan tó ń jẹ́ Middle East. So kí ni mo ń try láti sọ ni pé, so wọ́n sọ pé wọ́n ní kán lọ jẹ, wọ́n ní wọ́n máa jẹ ọrọ̀ yín. Wọ́n dẹ̀ ń jẹ ọrọ̀ yín. Kí lẹ rò pé wọ́n fi jẹ ọrọ̀ yín? Torí pé ẹgọ̀ ni. Ah, olórí, mo dúpẹ́ tí n bá tiẹ̀ kíyàn kankan. You are welcome, ìyá mi. Ẹ bá mi kú tọ́jú ọba olórí láàfin. So àwa ni a máa jẹ ọ̀rọ̀ kèfèrí. Àwa kọ́, àwa ni wọ́n pè ní kèfèrí. Orúkọ mẹ́ta lòyìnbó ń pè wá: Gentile, kèfèrí àti ajá nínú Báíbù. Gbogbo ní rádaràdà tá a máa ń kọ pé oúnjẹ tó tọ́ sọ́mọ òun àmọ́ fífa, àwa náà ń pòwe sí gbogbo orin yẹn àjọ tá a ti ń kọ́. Wọ́n sọ pé oúnjẹ tó tọ́ sí ọmọ kò ń ṣe ti ajá, the dog. Jésù ó ní àwọn ajá ó náà máa jẹ crumble. Kì í ṣe crumble làwọn èèyàn dúdú ń jẹ ń sìn. Ṣé crumble kọ́ là ń jẹ? Torí pé ìwé tẹ gbé dání is your manual. Manual yín, manual plan tí baba ńlá àwọn òyìnbó ní fún wọn. Ah, thank you, ìyá mi. Manual tí baba ńlá àwọn òyìnbó ní fún wọn, òun nìwé tán gbé wá fún wa. Ṣé àwọn pé ìwé yẹn, ṣé àwọn kára wọn náà fi ń colonize tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọ́n kàn tún rò ó ní pé jẹ́ ká tiẹ̀ lọ sí Áfíríkà, ká lọ fi tó àwọn ará ìlú yìí jẹ. And today, stranger sọ ìtàn, and now àwa sọ ìtàn onítàn, àwa sọ di titi wa. Bí Muhammed bó ṣe sọ, bó ṣe try láti ó copy àwọn Rome, òun náà code history fún generation ẹ̀ pé at least o, táwọn ará Arab o, tó bá dọjọ́ iwájú, káwọn náà máa rí ìtàn ìṣẹ̀dálẹ̀ náà ni. Moses òun náà copy ancient Egypt. Báwọn ancient Egypt náà ṣe code history, Moses náà ó code history fáwọn ìran ẹ̀. So àwọn Rome náà tún kọ history. Bẹ́ẹ̀ náà ni Ọ̀rúnmìlà ti ṣe ìtàn fún wa láti Èjì Ogbè dé Ọ̀fúnṣẹ́, tó dẹ̀ jẹ́ pé tó bá lọ sí inú ìtàn yẹn, wàá rí ìtàn ìṣẹ̀dálẹ̀, bọ́n ṣe dálé ayé, bólódùmarè ṣe dálé ayé, bí ó ṣe dá àwọn ọ̀rúnmọlẹ̀, bó ṣe rán wọn pé kán wá dá ilẹ̀. Torí ẹ ẹlẹ́ máa ń sọ pé ẹgbóyìnbó Yorùbá Bible ní God created heaven and earth. In the beginning God created, the earth was void. Ibo ni God yẹn wà wà tó create heaven and earth? Bó ló wà? Earth, ilẹ̀ ní earth. Go and check the meaning of earth. Ṣùgbọ́n pàtó máa translate ẹ̀ sí Bible Yorùbá, wọ́n ní Ọlọ́run dá ọ̀run àti ayé, which is very wrong. World ni òyìnbó ń pe ayé.
So God created heaven and earth. Àwọn baba ńlá wa sọ pé Olódùmarè ló kọ́kọ́ exist. Lẹ́yìn tó Olódùmarè exist, Olódùmarè dá ìwà ọ̀run. Ìwà ọ̀run tó Olódùmarè dá yìí, ibẹ̀ ló fi àwọn irúnmọlẹ̀ sí. Ayé ilẹ̀ òun ni wọ́n dá gbẹ̀yìn. Olódùmarè ló dáyé, òun ló dọ̀run, òun ló dá gbogbo ẹ̀. But iṣẹ́ Olódùmarè, aṣojú ẹ̀ ni wọ́n. Àwọn ló ń fún níṣẹ́ yẹn láti ṣe. It's just like tí n bá ń ṣiṣẹ́ fún iléeṣẹ́ kan sí, tí Julius Berger bá tẹ bá gba contract, àwọn labourers Julius Berger kan ló máa ṣiṣẹ́. Ta náà máa ló ṣe lẹ̀? Ṣèbí Julius Berger náà máa sọ pé ṣe ẹni tó ṣe lẹ̀ yẹn náà máa ló ṣe ilẹ̀ ni? Ṣé ẹni tó ṣe ilẹ̀ náà máa ló ṣe lẹ̀? Ṣe bá àwọn staff náà ránṣẹ́ Julius Berger? Ṣùgbọ́n lè ní Olúwo ń deny pé àwọn baba ńlá wa wọn ń ṣèránṣẹ́ Olódùmarè. You are trying to deny our own history. Ó láwọn bàbá wa ó ní wọ́n ń ṣèránṣẹ́ Olódùmarè. Àwọn bàbá wa ò testify Allah. Àwọn bàbá ńlá wa ò testify Allah. Allah wá from, it just came from Arabian land. Àwọn bàbá wa ò mẹ́ni tó ń jẹ́ Allah rí. Wọn ò mẹ́ni tó ń jẹ́ Allah. Ọ̀tọ́ báyìí kí wọ́n dẹ̀ pàdé Allah tó lòun jowú wọn, òun jealous wọn. Kò sí nínú Ifá pé àwọn ancestors wa wọ́n bá Olódùmarè ṣorogún. Ó lẹ́ni tó bá gbé tó bá ń bọ òrìṣà, Olódùmarè ló ń bá ṣorogún. Kò ń ṣe Olódùmarè tiwa ló ń bá ṣorogún, torí pé Olódùmarè ló rán àwọn òrìṣà wá sílé ayé. Òun ló dẹ̀ sọ pé nípasẹ̀ wọn ni kó torí máa bá òun sọ̀rọ̀. So Allah yàtọ̀ sí Olódùmarè. So Olúwo, syncretism ni Olúwo ń ṣe. Àwa ò dẹ̀ gba syncretism mọ́. O ò lè wá change Olódùmarè fún wa. Ṣe rí bèbí ti ṣẹ́jú generation tó wá parọ́ Olódùmarè fún wa, tó wá sọ Olódùmarè di Allah. Allah tó sọ pé kí wọ́n máa pa ẹni tó bá ti ṣẹ̀hún. Allah ní kán pa ẹni tó bá ṣẹ̀hún. Ìyẹn Allah tí Olúwo ń pọ́nlé ni mò ń sọ o. Allah tí Olúwo ń pọ́nlé. Ọ̀rọ̀ tí Olúwo sọ tí mo tiẹ̀ fi sọ̀rọ̀ ni pé Olúwo ní àwọn ọba wa, ó ní wọ́n máa ń dọ̀bálẹ̀ fáwọn mẹkáníìkì oníṣẹ̀ṣe. Ó ní àwọn ọba tó kàwé bóná ti dọ̀bálẹ̀, bó làwọn ọba tó kàwé ti dọ̀bálẹ̀ fún oníṣẹ̀ṣe. Àwọn babaláwo ló respect ọba jù because àwọn ló gbé ifá dání. Dẹ Olúwo tún máa dáhùn, ó ní ìtọ́ wa, ó ní àwọn baba léèrè pàìmọ́, àwọn ló ń kọ́ wa. So ó láti máa sọ fún wa pé gbogbo nǹkan tọ́rùnmìlà ti sọ pé kò correct. Ìwé Lárúbáwá tí Olúwo dẹ̀ wá ń pọ́nlé yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárúkọ ibi tó dárúkọ nínú àdúgbò ní ọ̀dọ̀ wa. Ọba tó wà lórí ìtẹ́, ojókòó sórí ìtẹ́ baba ńlá ẹ, olóòrùn represent Olódùmarè. Ẹ jọ̀ọ́, ibo ni a ti gbọ́ pé Olódùmarè wá kọ́ wá jọba rí nílé ayé? Kò síbi tí Olódùmarè ti jọba. So o ò lè jẹ́ àrólé Olódùmarè, kò possible. Ẹ̀hán lè máa tanra ẹ̀ jẹ́ o, kó máa múnú ara ẹ̀ dùn. Ṣé Olódùmarè, ṣé ó Olódùmarè kú ni àbó travel téèyàn kan wá rólé fún? Olúwo lòun láṣẹ lórí òrìṣà. Tó bá mọ̀ pé o láṣẹ lórí òrìṣà, ó yẹ kó lè change nature. Ẹni tó bá láṣẹ lórí òrìṣà, ẹni tó lè change nature ni, torí àwọn òrìṣà lè control nature. They have the power to control the nature. Tó bá bọ Ṣàngó sìn, àrà sọ gbìgbìgbìgbìgbìgbìgbì. Do you have the power to change that nature? That is why, because they are connected with nature. Abọ́yẹ̀bọ́ ṣiṣẹ́ gbogbo ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ má bínú. So you don't have the power to control nature and you claim that ó ní o láṣẹ lórí òrìṣà. These people, òrìṣà yìí, they are your own ancestors, the people that you have their DNA in you. Báwo ló ṣe máa ní àṣẹ lórí àwọn bàbá ńlá ẹ̀? Ẹ lọ wo péjì Olúwo Tẹ̀lú àkọ́kọ́. How can you be Tẹ̀lú àkọ́kọ́? Your own ancestor, Tẹ̀lú one, who you tó ń jẹ ọlá ẹ̀ lẹ́ni, you don't have regard for him. So tó bá tó wé ká má dá Olúwo lóhùn, a máa dá Olúwo lóhùn. Reason ni pé tó bá jẹ́ pé àwọn bàbá wa, ìgbà táwọn bàbá wa ọ̀tọ̀, àwọn bàbá wa ọba kan tán ti fọ́ǹbù ńgbà yẹn tí wọ́n ń ba ìtàn wa jẹ́, tó bá jẹ́ pé àwọn kan ti dá wọn lóhùn ni, Ọ̀rọ̀ ò ní rí bó ṣe rí lẹ́nìí, a ní sọnù bá ṣe sọnù yìí. We have our own culture, we have our tradition, we have everything existed before Christianity and Islam. So ìwé tá sọ di manual wa lẹ́ni is just a way, ìwé tí wọ́n fún wa, tó ń fi program wa against ìgbà tó bá fẹ́ bayé wa jẹ́ ni, tí a dẹ̀ ní lè gbin, because láti sọ Allah ní Olódùmarè lẹ́ni is fraud. Nígbà tólúwo bá ń sọ pé ìṣẹ̀ṣe wa, wáì tólúwo ò ṣe sọ fáwọn ará Mẹ́kà pé kí wọ́n má lọ máa lá òkúta, òkúta tó dàbí òbò obìnrin, tí gbogbo gbogbo tọ́wọ́n máa tira wọn gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀ ní èjì tá a wà yìí? Wáì tó ń ṣe ń la, wáì tó ń ṣe ń fá orí wọn ní Mẹ́kà, wáì tó ń ṣe ń fárun abẹ́ wọn, báyìí tó ṣe ń fárun abíyá wọn tó bá lọ fún hajj, wáì tó ń ṣe ń fa? Wáì tólúwo ṣe sọ pé ó wrong, tó ṣe jẹ́ pé títí wa lolúwo máa máa bàjẹ́ ni Olúwo máa dẹ̀ máa tún ìtàn kọ? Olúwo ní pé Odùduwà kì í ṣàbọ̀rìṣà, abọ̀rìṣà lódùduwà. Are you trying to change abo Odùduwà history? Gbogbo wa lọ́mọ Odùduwà, do you know that? O kàn lè wá kó kàn bẹ̀rẹ̀ sí sọ ìtàn kan tí ò lọ. Odùduwà tẹ́ sọ pé wá láti Mecca, we don't even have any DNA tó link wa mọ́ Mecca now. I inú wa ń dùn. Fortunately for us, ìgbà tí àwọn òyìnbó wa tó wá kó àwọn bàbá wa lóko ẹrú, ìtàn 18th century náà sọ fún wa. But tá bá wo Santeria religion, ẹ mọ̀ káwọn bàbá wa ti pẹ́ before, wọ́n ti wà ní South America before British colonization. Tẹ́ bá wo Santeria, ẹ má bá mi show love and like, ẹ jọ̀ọ́. Ẹ ṣé bàbá àwíṣẹ. Tẹ́ bá wo Santeria religion, àwọn bàbá ńlá wa ti wà ní South America before British colonization, because Santeria religion sìn ó ti ń lọ bí 400 years. British colonization ò tí ì pé 200 years. So kí ni mo ń try láti sọ ni pé àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Ògún, àwọn ọmọ Ṣàngó, àwọn ọmọ Bàtálá, àwọn ọmọ Ọya, àwọn ọmọ Ọ̀rúnmìlà, gbogbo wọn pátápátá òun ni wọ́n kó lọ sí South America, tó lọ sí, tó wà káàkiri Ọ̀yọ́, tún jẹ́ everywhere lẹ́ni tó wà. Bí 6 years ago, mo bá wọn ṣe group, mo wà ní group pẹ̀lú wọn. Àwọn gan ló tì mí wá sórí social, wọ́n bà lára àwọn tó tì mí wá sórí social media. Ìgbà yẹn wọ́n náà fẹ́ máa kọ́ Yorùbá, some of them wọ́n fẹ́ gbọ́ èdè wọn padà. Lórí history pé àwa láti Mecca, àwa láti Mecca, many of them wọ́n lọ ṣe ancestry DNA láti mọ ibi tí wọ́n ti wá. Their DNA says that they are aboriginal people of West Africa. Ṣé àwọn pété bá ṣe ancestry DNA, ancestry DNA máa sọ origin yìí. It will just show your origin, ibi tí ẹ ti originate. Your ancestry DNA will show your origin. Àwọn ibi táwọn baba ńlá yín rìn dé, ó máa sọ. Ṣe rí ayé ti advance jù? Olúwo sọ pé òun kàwé, kò dẹ̀ believe nínú ancestry DNA. Olúwo ń tíṣì historical fable, historical fallacy, historical tó yẹ pé àwọn òyìnbó máa fi wá ṣe yẹ̀yẹ́. Ó ní mo ṣe sọ pé àwa èèyàn dúdú ni foolish virgin tí Bíbélì ń sọ. Bí àwọn òyìnbó ṣe gba ìṣẹ̀ṣe wa tó lè ní, kò sóyìnbó bó ṣe gba ìṣẹ̀ṣe wa tó tó máa sọ pé Ọ̀rúnmìlà ni biological father. Wọ́n lè sọ pé ọmọ Ọ̀rúnmìlà làwọn lórí pé wọ́n ń ṣe religion, but òyìnbó tó ẹ bá máa sọ̀tàn, á ní àmì Portuguese, á ní ìyá ìyá àwọn á ló wá láti báyìí báyìí, á ní Spanish ní baba ńlá wọn. They will never stay. Àbí mo bàbá àwíṣẹ ẹ̀ṣọ́ ẹ̀kúkú ń tẹ̀ wọ́n ní fàdàdà, ẹ̀dẹ̀ ń bá wọn ṣe. Kò sí bóyìnbó ṣe gba ìṣẹ̀ṣe yín tó láyé, kò sínú faith tóyìnbó máa lọ, tóyìnbó máa sọ ìtàn pé òun ti di ọmọ ìlú yẹn. Òyìnbó will never change their ancestry. Òyìnbó will never change their ancestry. Eléyìí táwọn èèyàn dúdú ń ṣe lénìí, tá ń tanra wa jẹ, tá a sọ pé àwa lọmọ Abraham, Isaac and Jacob. Kí ni ó wà ṣé? Torí pé ká ní pé Bible and problem ta ní ní inferiority complex, inferiority complex. So tó bá jẹ́ pé nígbà yẹn, tó bá jẹ́ pé ọmọ Ísọ̀ ní Bible pé lọ́mọ ìlérí lẹ́ni, at the end of the day náà, ọmọ Ísọ̀ ní gbogbo àmàlà jẹ́ o. Tó bá jẹ́ ọmọ Ọmọ Noah, kí lorúkọ ẹ̀, ọmọ Lot ni wọ́n sọ pé ó jẹ́ lérí. Ọmọ Lot náà ni gbogbo yín máa jẹ́ lẹ́ni. Tó wáyé pé wọ́n ní Egyptian ni wọ́n yàn, Egyptian ni gbogbo yín máa jẹ́ lẹ́ni. So ó jẹ́ pé inferiority complex la ní. Táwọn kan bá ba history ẹ̀ jẹ́, then you use your whole hand to rewrite your history. History is written by winners. Ẹni tó bá kọ history, òun ló win. Then tí wọ́n bá wá ń rely, tó bá ń tún history yẹn kọ, tó ń narrate history yẹn, you are going to continue to be the loser, because ẹni tó kọ history, ó máa kọ history láti favour ara ẹni. That is why ẹ lọ rí tẹ́bákà nínú, ṣé nínú Second Peter ni, ó ní unlearned people, they twist scripture unto their own destruction. You twist that scripture unto your destruction, same way bí àwọn èèyàn dúdú ṣe twist the Bible lẹ́ni to our own detriment. Mo sọ kinní kan lẹ́nìí, mo ní àwọn òyìnbó, àwọn tẹni kan ọmọ Jésù yẹn, àwọn náà gbé Jésù, àwọn dẹ̀ àwọn náà tẹ̀lé Jésù. Go ye and disciple the nation. Òyìnbó lọ káàkiri o. Before you can disciple somebody, wàá kọ́kọ́ change identity ẹnìyẹn. You must first of all gba nǹkan tẹ́nìyẹn ní. Bí mo ṣe wà ń sìn, ọmọ káàárọ̀ àjíire ni mí. You want to disciple me to be an India, you have to, is that you brainwash me from a child, kí n gbàgbé identity mi, kí n wá, then you now teach me Hinduism, or nǹkan tó wà lọ́wọ́ mi kò bàjẹ́. You have to destroy. So, and that is why tí wọ́n ṣe create propaganda, because they want to disciple us. Today we have been discipled. Yes, that is why tí àwọn ọba kan fi sọ pé Bíbélì nìkan máa fi ṣe ẹ̀ ni wọ́n fẹ́ máa fi búra fáwọn sórí ìtẹ́ or something like that, because wọ́n ní go ye and disciple, go ye and disciple. Just that's the same thing with colonize. Colonize, before you, ẹni tó bá colonize ni pé wọ́n á gba tọwọ́ ẹ, they impose another culture on you. That is the meaning of discipling. He that rejected should be damned. Ẹni tí ò bá gbà, kí ni wọ́n, ẹni tó bá ló wà damned nínú Christian, ní Abrahamic religion, gbogbo alamọ Old Testament, wọ́n máa ní kó pa. They should stone that person to death and kill that person, should be taken from the surface of the earth. He that believeth, ẹ pa mọ́. Báwo làwọn òyìnbó ṣe spread the gospel? Wọ́n pa gbogbo àwọn early Christian. Ẹ lọ ka ìtàn o. Gbogbo àwọn tó reject, àwọn Kátólíìkì, wọ́n pa gbogbo wọn ni o. Àwọn tó reject the gospel, they kill them. Nǹkan tí Jésù sọ fún wọn ni wọ́n ṣe. And bí Jésù ṣe sọ pé kán di martyrdom, ẹ lọ ka history, kẹ́ lọ wo adúrú Catholic saint. Go and read your history. Ẹ sọ pé ẹ ń tẹ̀lé Jésù, ẹ̀yin mélòó nínú yín ló lè ṣe martyrdom? How many of you can do it? How many of you ló fẹ́ ṣe martyrdom? Ẹ lọ wo Catholic saint, Catholic saint, Catholic saint, Catholic saint, kẹ́ wo dúró àwọn tí ó kú fún, tó kú fún Jésù. Kẹ́ wo dúró àwọn tó kú fún Jésù. Catholic saint names. Ẹ lọ wo dúró àwọn tó kú fún Jésù. Ẹ lọ wo adúrú àwọn tó kú fún Jésù. Kẹ́ lọ wo adúrú àwọn tó kú fún Jésù. Ó ní Z to 8. So ẹ wo, mi ò fẹ́ máa kàn ṣó díẹ̀ fún yín kẹrí ni o. Ṣe rí, ṣe rádúrà àwọn èèyàn tó kú fún Jésù? A to Z ní o, ó pọ̀ o. Ṣe rí tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀, tí wọ́n kú fún Jésù, àwọn Catholic saints? Èèyàn dúdú mélòó ló lè kú fún Jésù? Catholic yẹn lè máa ṣe rí kọ́kọ́ saint saint sí gbogbo wọn. Kò sí saint ní Mósè Orímọládé ò kì í ṣe saint torí kò kú fún Jésù. Joseph Babalọlá ò ń ṣe saint, wọn ò kú fún Jésù náà. None of them, kò sí èyí tó kú fún Jésù nínú wọn. Ẹ wá dúró wọn o. Kìkì ẹlẹ́sìn rí yìí o, ó dé Z o, ó dé Z. Àwọn tó kú fún Jésù, saint, saint. Did you see? Ṣe é rí? Kìkì he, kìkì he sì lélẹ́yìí, kìkì he ní eléyìí. Ìyẹn àwọn Catholic, àwọn Catholic saint. Kìkì he a sì ní o, list A, Did you see list A H? Ṣe rí? Ṣe rádúrú wọn bó ṣe pọ̀? Ṣe rádúrú wọn? Ẹ rádúrú wọn, ẹ rádúrú àwọn Kátólíìkì tó kú fún Jésù. Ṣe rí wọn? Ṣe rí àwọn orúkọ wọn? Àbẹ́ ẹ rórúkọ Yorùbá ń bẹ̀? Ṣe rórúkọ Ìgbò ń bẹ̀? Ẹ ṣe rórúkọ Ìgbò ń bẹ̀? Ṣe rórúkọ Yorùbá ń bẹ̀? Ṣe rí orúkọ wọn ń bẹ̀? Ẹ àwọn Catholic saint tó kú fún Jésù. Jésù sọ pé kí wọ́n lọ, ó lóun rán wọn bíi àgùntàn lọ sáàárín ìkòkò. Ó ní sọ lẹ́ni tó bá pa ẹ̀, tó bá kú fóun nìkan ló máa bá òun jọba. Àwọn Kátólíìkì, àwọn ní ṣìlélẹ̀ tí wọ́n kú fún Jésù bí ilẹ̀ bí ẹni. Kìkì hé la ṣì ń kà lọ yìí o. Kìkì hé, kìkì hé lélẹ́yìí, A to Z, A to Z. Kìkì hé nìkan Catholic saint, ó dé Z o, ó dé Z. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé ìyẹn àwọn Catholic saint tí wọ́n kú fún Jésù, but ẹ̀yin ò ready àti kú fún Jésù. Àwọn òyìnbó ló tẹ̀lé nǹkan tí Jésù sọ, ẹ dẹ̀ sọ pé ń tẹ̀lé Jésù. Ẹ máa yí ẹ ní pé ẹ ní ẹ̀mí ni àwọn Z lélẹ́yìí o. Mi ò lọ sórí B C o, A to Z, Z lélẹ́yìí. Ṣe rí gbogbo wọn tí wọ́n kú fún Jésù, tí wọ́n bẹ́ lórí fún Jésù? Because ẹni tó bá fẹ́ kú fún Jésù, wọ́n gbọ́dọ̀ bẹ́ orí ẹ̀. Did you see? Ṣe rí Z, A to Z, A to Z. Àwọn tó kú fún Jésù lélẹ̀, A to Z, A to Z. So àwọn tó ń bẹ́ orí wọn, ẹni tó bá fẹ́ kú fún Jésù, wọ́n máa bẹ́ orí ẹ̀ ni, wọ́n máa bẹ́ lórí ni. Yes, wọ́n fi ṣètùtù, wọ́n fara wọn ṣètùtù fún Jésù. So ó dẹni mélòó nínú yín tó lè ṣe Jésù ṣètùtù? So àwọn òyìnbó, àwọn gangan ló gbé Jésù wá, àwọn náà ló fara wọn ṣètùtù fún Jésù. But ẹ̀yin máa yí, ẹ̀yin Yorùbá, ẹ yí. Jésù tẹ́ ń sọ, tẹ́ present fún wa, ó yàtọ̀ sí Jésù tó yìnbó gbé wá fún wa. Jésù míì tẹ́ invent òun ni. So Jésù òun náà ló tún sọ pé kí wọ́n máa tọ́jú àwọn. So kí ni mò ń tà láti sọ ni pé ẹ wò ó, ó lélẹ̀, ó pọ̀ rẹpẹtẹ táwa ní ká jòkó tì lé nìyí, àní kúrò ń bì. Kìkì yé nìkan ṣoṣo àti ṣí péjì méjì àti kàtán àwọn tó kú ìkẹba orúkọ tán lè kọ nìyẹn o. Catholic tí wọ́n dẹ̀ máa rántí gbogbo wọn tí wọ́n bẹ́ orí wọn fún Jésù. But ẹ lè lanu gbàgà kẹ́ ẹ máa bà tradition ti yín jẹ́. Ó dẹni mélòó tí wọ́n kú fún, tó kú fún Ògún, àbí tó kú fún Ṣàngó, àbí tó kú fún Ọbàtálá, àbí tó kú fún Ọ̀rúnmìlà? Jésù ní ẹni tí ò bá ti kú fóun kò lè bá òun jọba. Ó wà nínú Báíbù náà. Ó ní ẹni tó bá try láti save life ẹ̀, ó ní ó máa wà damned ni. Ṣùgbọ́n ẹni tó bá gbìyànjú láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ nìkan ṣoṣo lòun máa save, àwọn ló máa padà bá òun jọba, òun máa jí wọn ní Revelation 24. Ó lóun àwa jí wọn tóun bá padà dé, wọ́n á bá òun ṣèjọba 1,000 years. But anybody, ó gbọ́dọ̀ kú fóun. So Jésù tí Olúwo ń present fún wa, Jésù tẹ́ ń present fún wa, ó yàtọ̀ sí Jésù táwọn òyìnbó gbé wá. So àwọn òyìnbó tó dẹ̀ ní Jésù, wọ́n kú fún. They actually, wọ́n kú fún. Táwọn òyìnbó ṣẹ̀ṣẹ̀ stop láti má pa ẹni tí ò jẹ́ Christian mọ́ sìn, bóyá ló pé 200 years. Àwọn oníṣẹ̀ṣe, even King James gan, ó wà ní history pé ìgbà kan wà tó ní kán lọ bẹ́ orí àwọn 500 obìnrin tó jẹ́ oníṣẹ̀ṣe ní England sí London Bridge, tó lọ bẹ́ oníkan lọ bẹ́ orí wọn. Gbogbo ẹni tí ò bá ti jẹ́ Christian gbà yẹn, wọ́n pípa náà ń pa wọ́n ní Western Europe ń bì.
Òkèsànyà Sunday bàbá bí tó bá jẹ́ pé èèyàn dúdú ni Jésù, Fúlàní ni Jésù máa jẹ́. Jésù ò lè jẹ́ ọmọ káàárọ̀ àjíire because Revelation 1:14. So tó bá yẹ pé Jésù ò lè jẹ́ ọmọ káàárọ̀ àjíire torí kò sí nínú ìṣẹ̀ṣe wa bàbá wa tó ní pé kéèyàn kan bẹ́ orí nǹkan pààyàn fóun. A dẹ̀ kì í da ẹran níran wa, a kì í da ẹran níran wa. So Olúwo tó clean pé òun kàwé, òun expose, èmi ò rí ẹni tó mi rí sign tó expose lára Olúwo, because ẹni tó bá kàwé, ó gbọ́dọ̀ nígbàgbọ́ nínú DNA proof. Ur of Kasdim, òun Kasdim wọ́n ti bí Abraham. Àwọn Jew tẹ̀sán pé àwọn kọ́ lọ́mọ Abraham lẹ́ni, ìgbà tó ń ṣe DNA ancestry wọn, Iraq ló ti wá o. Ibi tí Bible sọ pé wọ́n ti bí Abraham, ibẹ̀ ni DNA wọn ti wá o. Ẹ̀yin tẹ́ wá ń claim pé ẹ wá láti Mecca, they don't even have your DNA in Mecca, and nobody from anywhere on earth actually wrote that history beside ilẹ̀ Yorùbá. Kò sí ẹni, even àwọn Mecca, wọn ò ní copy tó jọ. They don't have any version of that history ipe there's one Odùduwà tí Muhammed lé ní Mecca. And if you look at the chronological order of the time, kò possible. Tó bá jọ wọn Lámúrúdu, Lámúrúdu gbé ní, he lived in Iraq according to them, àbí? Yes. Ẹ jọ̀ọ́, ṣé Lámúrúdu, Nimrod, nígbà tá a Google ẹ̀, tọ̀bán ló wé, adé ló dẹ̀ wà lórí Odùduwà. And tá a wo timeline, when we look at the timeline, tá wo Nimrod, a wo timeline, nígbà tá a wo timeline, nígbà tá a wo timeline, Nimrod 3,000. Ẹ wo tọ̀bán ló wà lórí Nimrod o, adé ló wà lórí Odùduwà o. Tọ̀bán àwọn Mùsùlùmí ló wà lórí Nimrod o. Ó ní o, Nimrod ètífà, the original Nimrod. Ẹ wò ó, ẹ wò ó, adé ló wà lórí Odùduwà o. Báwo náà ṣe jọra? Báwo náà ṣe jọra? Àwọn kinní Nimrod lélẹ́yìí o, àṣàlẹ̀ Lárúbáwá Nimrod ní o. Ẹ ṣáà rí báwọn aráàbù ṣe ń ṣe ń sìn òun leléyìí o. Ẹ jọ, báwo ló ṣe jo Odùduwà? Tọ́dẹ̀ sọ pé adé Nimrod ni Odùduwà gbé wá sí. So àṣẹ Nimrod gan ò ládé. Ẹ wá ń ba ìtàn bàbá tiwa jẹ́ torí pé ẹ fẹ́ satisfy. Táwọn òyìnbó bá sọ pé ìṣẹ̀ṣe, tí wọ́n bá sọ pé tí Allah bá kórìíra ìṣẹ̀ṣe wa, Olódùmarè kan ló kórìíra ìṣẹ̀ṣe wa. So because time tí ẹ fi ń parọ́ fún wa pé Olódùmarè ní Allah ti kọjá, everybody ti mọ̀ pé Olódùmarè ò kì í ṣe Allah. Allah ò lódù, kò sí odù kankan tí Allah ní. Then Allah gan fúnra ẹ̀ kò ń ṣe omnipresent God. Allah ò kì í ṣe omnipresent God. Àwọn tó gbé Allah káàkiri, àwọn ni wọ́n sọ Allah di nǹkan tí Allah ò jẹ́. Àwọn ni wọ́n gbé Allah ga ju nǹkan tí Allah jẹ́. Allah ò ní ìtumọ̀. Ẹ lọ ṣètúmọ̀ Allah. Allah ò túmọ̀ sọ́lọ́run náà. Double L ní compound name ní Allah. Allah, La means Lord. Lord yẹn ni Baal. Baal, Baal, ìtumọ̀ Allah nìyẹn. Mo kọ kinní kan sórí Facebook, mo gbé sórí Facebook, mo Google ẹ̀ lórí page Jewish rabbi. Mo wá screenshot ẹ̀, mo wá fi sí Facebook. Òun ní mi tiẹ̀ tí ráyè lọ wò, mo mọ̀ káwọn èèyàn ti comment. Òun ní. My people perish. Ṣe bẹ́ẹ̀ rí báyìí, Princess Olúwatóyìn? My people perish because they lack knowledge. I screenshot this from a Jewish rabbi. Baal in Hebrew is what they change to Lord in English. Oni Firefly Hens, the name of the book Of okay then, Lord is Baal. Baal tí wọ́n ń pè ní Baali ní èdè wa. So àwọn tó pera wọn ní prophet, wo ustaz, mi ò ráyè tiẹ̀. Odùduwà wo ló wá láti Murad? Ṣé ó ní DNA pẹ̀lú Lárúbáwá ni? Ẹ ní inferiority complex, gbogbo ẹ̀yin Muslim, ẹ ní inferiority complex. Òun lẹ ṣe ń claim identity máwọn Arab. You guys have inferiority complex, which I was once like you. Your DNA does not show that. Go and do your ancestry DNA. Tó bá sọ pé wá láti ilẹ̀ Lárúbáwá, then you claim that. Our ní scientific age. Don't prove what science does not prove. That is illusion. Baal, òun nìtúmọ̀ Beelzebub mean Lord of flies. Jesus is Lord mean Jesus is Baal. Àwọn pásítọ̀ tó ń sọ pé àwọn jẹ́ wòlíì Olódùmarè, they are wòlíì Baálì. Tó wá fẹ́ translate ẹ̀ sédè Yorùbá, kò túmọ̀ sólúwa o. Baálì ló yẹ kó máa pe Jésù Baálì. Kò sí kan tó ń jẹ́ Jésù Olúwa. Ṣèbí Baálì náà translate sí Baálì lédè wa. So báwo ló ṣe wá jẹ́ Lord? That's why they are confused. Jésù Baálì, wọ́n translate ẹ̀ sédè Yorùbá, Jésù Baálì. So àwọn tó pera wọn ní wòlíì, they are all Baal, prophet of Baali ni wọ́n. Wòlíì Baálì ni wọ́n, wòlíì Baálì ni wọ́n. Adékọ́ ló wà lórí Odùduwà, so artifact Odùduwà ò correct. Àwọn ọmọ Odùduwà, wọ́n kó wọn lẹ́rú, wọ́n dẹ̀ convert àwọn. Ṣé orí ẹ̀yin ostars, ẹ̀yin Muslim, ẹ̀ get ara yín. Àwọn ọmọ Odùduwà tán kó lẹ́rú nígbà tí wọ́n dé oko ẹrú 15,000 years ago, wọ́n convert àwọn tó wà lọ́hùn sí traditionalist, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe fá. Why tí wọ́n ṣe convert wọn sí Muslim? Why tí wọ́n ṣe convert wọn sí Muslim gbà tó yẹ pé Islam ni wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ máa tanra yín jẹ́ ń bẹ̀. You can practice your foreign religion tó wù yín, but iye ẹ lè fi bàṣẹ̀ṣẹ̀ ìdálẹ̀ tiwa jẹ́. Ṣé ẹ rí tó Odùduwà nínú Koran ni, àbí Muhammed mo Odùduwà rí ni? Kí ni ìtumọ̀ Odùduwà lédè Lárúbáwá? What is the meaning? Ṣé Islam sọ̀rọ̀ Odùduwà ni? Odùduwà ṣe wọlé sífẹ̀, ó ní kò rí bẹ́ẹ̀. You guys changing our narration torí pé fẹ́ sweet Muhammed. Fuck Muhammed, fuck yeah. Muhammed tó jẹ́ pé àwọn Júù gan ìṣe rebel ni Muhammed lọ́dọ̀ àwọn Júù. Ṣé torí pé Muhammed ti jọ yín lójú? Ọlọ́run máa ṣebí gangster ni Muhammed tẹ̀sán di bàbàrà, gangster tó ń jagun, tó ń pa àwọn èèyàn káàkiri, tí kíkílẹ̀ àwọn èèyàn ń ṣe dọ̀la, wọ́n ń bẹ́ orí àwọn èèyàn. Òun lẹ sọ di ìròyìn náà. Òjíṣẹ́ ta ni? Rebel, rebel. Òní mo tẹ bá ti sign change.org, change.org, wọ́n send ẹ̀ sí mi, wọ́n ní kí n sign, wọ́n ní kí n sign. Wọ́n léèyàn kan gbógun ti Allah, wọ́n ní kan pa òní. Human rights activists inside Iran report that his first trial took place in December 24. He has been charged with waging war against God. Ó gbógun ti Allah, wọ́n dẹ̀ fẹ́ pa. Wọ́n ló gbógun ti Allah. Ṣé Allah wa, Allah ò lè jà fúnra ẹ̀ ni? Human rights activist ní Iran, ó gbógun ti Allah, ó gbógun ti Allah. So ẹ̀yin lẹ sọ Muhammed di nǹkan tí Muhammed ò dà. Àwọn Júù ò ní history gidi fún Muhammed yìí gan. Wọn ò ní history gidi. Àwọn Christian gan tó jẹ́ tọ́jọ́ jẹ́ family gan, tí ó bá yẹ pé Muhammed yẹn tiẹ̀ jẹ́ Muhammed tó ṣe kinní, ó sọ ó lóun sọ̀rọ̀ ànábì yìí sáàbí nsọ́nà. Irọ́ ni Muhammed padà. Muhammed kàn kó ó kàn copy Jewish book àti Bible. Ó lóun fẹ́, ó ní ń jẹ́ irọ́ kan, Gabriel kan, ó ló sọ kinní fòun ni. Blackstone tó gbé lọ Mẹ́kà, ṣèbí Petra ló ti gbé gbogbo nonsense. Alfadi, ọmọ ọba Saudi Arabia ni ó ti debunk gbogbo nǹkan tẹ̀yìn ń gbé gẹ̀gẹ̀gẹ̀ yìí náà, nítorí owó nǹkan tẹ̀ ń jẹ. Òun ni Muhammed ṣe jọ yín lójú náà. Owó tí owó kéékèèké tẹ̀ ń rí nídìí Islam, òun ni Muhammed ṣe jọ yín lójú náà. Alfadi, ọmọ ọba Saudi ni, ó ti di Christian.
Ó ti debunk gbogbo irọ́ Muhammed lórí Facebook, lórí YouTube now. Every time ló ń debunk Muhammed. Every time ni Alfadi ń debunk Muhammed now. Every time ni Alfadi ń debunk Muhammed. Every time ni Alfadi ń develop, ló ń debunk Muhammed. Mo ti fẹ́ wá kíní Alfadi ń bí yìí. Every time ló ń debunk Muhammed. Jẹ́ kí n lọ sórí kíní Alfadi. Mo wà ní, mo subscribe sí channel ẹ̀. Mo kàn máa ń sọ pé I wish káwọn Yorùbá yìí kàn tiẹ̀ wá, kán wá gbọ́. Òun ní Alfadi ní, òun ní náà, ó sì máa ń borí. Òun ní náà, gbogbo rubbish, gbogbo Islam ló ti tú gbogbo àṣírí gbogbo. Òun ní CR International page ẹ̀ lélẹ̀, debunk. Òun ní don gbogbo bí wọ́n ṣe gbé Blackstone wá sí Mecca, wọ́n ṣe purọ́ tí Muhammed sọ pé òun lọ, òun lélẹ́yìn náà. Ọmọ Mecca ni, ọmọ Saudi Arabia, is a prince, Saudi Arabia prince ni. Alfadi lórúkọ ẹ̀. So àwọn yìí ló ní detail ìtàn yẹn, tó dẹ̀ pé ìtàn tó jogún ni. Ó dẹ̀ ti dò òun ló gbogbo eléyìí ní orí péjì ẹ̀ lélẹ́yìí. Òun ní péjì ẹ̀ lélẹ́yìí náà. Òun ní Allah doesn't understand his creation. Gbogbo jágajàga tí gbogbo contradiction Islam, gbogbo ẹ̀ ló Islam no really, has no really proof. Ọmọ ṣebọ́ ọmọ Saudi Arabia ni. Ẹ̀yin tẹ́ gbogbo ológun, ẹ wá sógun ológun dogun yín. Ọmọ Saudi Arabia gangan ni, ọmọ ọba lélẹ́yìí. Islam about Rebecca Imam, gbogbo nǹkan bóun lélẹ́yìí. Ẹ lè lọ close channel ẹ o, ẹ lè lọ close channel ẹ. Ẹ lè lọ close channel ẹ. DNA ọmọ Odùduwà kọ̀ọ̀kan wá láti Mecca, and we follow proof here. Ọmọ Saudi òun ló debunk Muhammed yìí. Òun ni wọ́n sọ pé èèyàn kan bú Allah, wọ́n ló gbógun ti Allah, ọba ìrìlẹ̀ pé Allah ò tán dẹ̀ náà fẹ́ pa. Ṣó yẹ kí wọ́n àìmọye ọgbà tó ti ń bú Ògún, tó ti ń bú Ṣàngó, ẹni mélòó ló fẹ́ lọ sọ̀kò fún èèyàn kan pé ó bú Ògún, ó bú Ṣàngó? Àwọn èèyàn kan bọ́ lọ́hùn wọn lọ́lọ́hùn, kí ló Ọlọ́hun bo wáyé tó ṣe ń wò mí báyìí? Kíní kan kíní kan, wọ́n máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ò ní kán pa anybody, ṣùgbọ́n Allah ní kán pààyàn. Ẹ̀dẹ̀ wá sọ pé Allah yẹn lolódùmarè tiwa. Báwo ló ṣe jólódùmarè tiwa? Nǹkan tí ò jọra wọn kì í fi ń wéra wa. You are deceiving yourself and your gullible listener. I'm not deceiving myself. Yeah, o lè máa deceive ara mi, but ìwọ ló ń tọra ẹ jẹ, because tó bá tó wáyé pé búdì náà kọ́ ẹ lé ní ìwà máa gbèjà búdì. You are deceiving yourself. Alfadi ọmọ Saudi Arabia, go to his channel on YouTube and watch everything. He was a Muslim. Ọmọ ọdẹ Saudi Arabia ni. Ṣé mi ni Alfadi tí mo deceive àwọn èèyàn? And my gullible listener, and my gullible, we have ìgbàlẹ̀ ayé that archaeology say is 450,000 years old. Ọ̀pẹ̀ ní Fáọ̀rúnmìlà 17,500. Archaeology ti wá síbẹ̀. So you are now telling me to reject science and just believe rubbish. I don't believe anything. I base my truth on science. Science ò kí ń parọ́. So the DNA inside me says I am not from Larubawa. I am an Aboriginal people of West Africa. Aboriginal ni mí. So I don't need to claim a fake identity. Ẹ̀yin Muslim gan ni idol worshipper. Ẹ̀yin lẹ máa ń tọra yín jẹ. Ẹ máa lá òkúta, ẹ lẹ́yìn ṣe idol worshipper. Ẹ jẹ́ tí ẹ mọ̀ túmọ̀ idol. Idol mean God not known by your forefather. Ẹgbẹ́ Allah sí ipò creator. Ẹ̀yin gangan ni idol worshipper mẹ́. Ẹ̀yin Muslim, ẹ̀yin ni idol worshipper. Ẹ̀yin lẹ lọ ńlá òkúta ní Mẹ́kà. Ẹ̀ dẹ̀ ń sọ pé ńlá òkúta, ẹ̀ ń sọ pé nǹkan tí ẹ̀ ń ṣe ẹni yẹn ló òkè ló wà òkè. We venerate our own ancestor. Ah, lọ venerate bàbá oníbàbá now. When you call on your own father, your own parents, tí Allah bá, tí orí Allah bá pé, tó bá jẹ́ Allah ló dá omi, Allah máa respect olókun. So Allah ò dá anything. Yes. Bó ti ẹ̀ jẹ́ pé ìgbà tán fi wá sínú Christianity gan, wọ́n sọ fún wa pé Allah pé idol, idol gan náà pé Allah fún wa ní ṣọ́ọ̀ṣì náà.
Inú Christianity náà bí mi sí. Idol ni wọ́n pe Allah fún wa. Wọ́n ní desert god, desert idol ni wọ́n pe. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Christian bí, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment mo bá parọ́. Kí ni wọ́n pe Allah fún wa ní church? Desert idol. Àwa ò believe pé àwa pẹ̀lú Muslim jọ ń serve Ọlọ́run kan. Yes, desert idol làwa believe pé Allah jẹ́, desert idol. Nǹkan tó sọ fún wa ní ṣọ́ọ̀ṣì nìyẹn, àbí? Yes, desert idol ni wọ́n pè fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti, desert idol òun ni wọ́n pè Allah fún wa ní ṣọ́ọ̀ṣì. So ẹ̀yin, nǹkan tó ń pè fún wa nìyẹn. And when you average Christian we tell you, kò lè gbàgbọ́ pé Allah jẹ́ God of Israel. Idol ni wọ́n pè Allah. Àwọn Júù gan, idol ni wọ́n pè Allah. So wá sọ pé idol ni bàbá ńlá tèmi. Ọ̀rúnmìlà ò kì í ṣe idol worshipper. Ẹ̀yin ńlá òkúta, òkúta lẹ́ ń sìn náà. Ẹ̀ tún kọjú síbi tó òkúta wà, ẹ̀ wá sọ pé àwa ń ṣe idol. Kò gba inú yín gan láti máa sọ fún wa pé Ọ̀ṣun ẹbọ ni. Ẹ̀yin náà ń ṣe ẹbọ. Kò gba ẹnu yín náà. Ẹ̀yin ló yẹ kó máa pè ní arẹ́ ń tẹnumọ́ wí, afọ̀pá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Arítẹnimọ̀ ń wí ni yín tó ń fi ọ̀pá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Arítẹnimọ̀ ń wí tó fi ọ̀pá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. Ẹ lọ lá òkúta, òkúta tó gbogbo ayé, ẹjọ́ ńlá òkúta kan náà. Ẹ wá máa sọ fáwa pé àwa ń bọ Ọ̀ṣun. Kí ló dé tá a lè bọ Ọ̀ṣun? Ṣé ẹ̀yin lẹ fẹ́ redefine Olódùmarè fún wa ni? Àwa ti ní orúkọ yẹn kí Islam tó dé. Tó bá jẹ́ pé Islam ló gbórúkọ yẹn wá fún wa ń sìn, a lè accept nǹkan tí Quran sọ. Quran ò sọ̀rọ̀ Olódùmarè. That's why tẹ́ ẹ ṣe lè rí tàn Ọ̀rúnmìlà ń bẹ̀. Ọ̀rúnmìlà ló sọ narration Olódùmarè fún wa, kì í ṣe Muhammed. Olódùmarè ò dẹ̀ fún Muhammed yẹn ní ẹni àyà. It's a lie, it's just plagiarism, syncretism ní gbogbo ẹ̀. Go and kí ni amalgamation, syncretism ni wọ́n ṣe tó fi ṣe colonization, pé kán lọ deceive àwọn èèyàn. Syncretism ni. Bọ́lá Olódùmarè ti fún Muhammed ní, bọ́lá ti fún ní Quran, ibo ló ti fún Muhammed ní, bọ́lá ti sọ àyà kalẹ̀ fún wọ́n ní ẹni tó lòdù odù Ifá, orúkọ tó ń ẹ ṣe lọ, ẹ máa lọ yí orúkọ yẹn padà ní Olódù. Kí ni ìtumọ̀ Olódù ní èdè Lárúbáwá? Allah gan ò kì í ṣe omnipresent God. Ẹ má pe Allah ní orúkọ Áfíríkà kankan mọ́. Kẹ́ wò bóyá tẹ bá gbàdúrà sí Allah, bóyá ẹ máa rí èsì kankan. Tó bá jẹ́ pé omnipresent God ní Allah, kò yẹ kí gbogbo yín máa kọjú sí oòrùn, kẹ́ máa kọjú sí bí direction tó máa kọjú sí ti praise Allah. Tó bá jẹ́ pé omnipresent God ní Allah, Allah ò kì í ṣe omnipresent God. Allah ò yàtọ̀ sáwọn olíṣàbí, wọ́n kàn elevate Allah ní. 360 òrìṣà ló wà ń Kaaba, wọ́n wá fi gbá wa. Wọ́n gbogbo òrìṣà tó wà ń Kaaba yẹn, ère kankan ó represent èèyàn 360 tí wọ́n sin sí Kaaba. Ilẹ̀ sìnkú ní Kaaba náà. Gbogbo àwọn heroes, àwọn ancient ancestors, àwọn Lárúbáwá heroes wọn tó kú náà sin 360 náà sin sí Kaaba 360. Wọ́n wá kọ́ wá wó ère wọn, ṣọ́ wú òkú wọn kúrò ńbẹ̀, wọ́n wá sọ bẹ̀ dílé àdúrà, kọ́ máa tàn wá jẹ ńbẹ̀. Bèbí ti ṣẹ́jú. Age information la wà. Tẹ́ ẹ bá ti fẹ́ ká debunk information yìí ti wà online gan, bí mi debunk ẹ̀ gan wà bí ẹ máa pọ́n àlà kan lé lọ́dọ̀ wa. Ó kàn máa ń bí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Allah represent the highest degree, the highest degree of sun òun ni Allah represent. 360, 360 astrotheology, 360, 360. So ìyẹn Allah là ń sọ o. So ẹni tó ń bọ Allah, àwọn máa sọ káwọn kan sin idol. Àwọn Júù pè yín lálá idol. Ibi tí ẹ strict dé, wọ́n fẹ́ fi idolatry tí wọ́n fẹ́ fi idolatry tí wọ́n fẹ́ fi control gbogbo ayé, pé kó gbogbo ayé máa ṣerú wọn, kí gbogbo ayé máa bá wọn bọ̀rìṣà wọn, kí gbogbo wa lọ máa lá òkúta, ká máa kọjú sí ìlà oòrùn, ká máa kọjú sí ìlà oòrùn, kí gbogbo wa lọ máa lá òkúta, ká gbàgbé orísun wa, ká wá di ẹrú Muhammed. Ká dẹrú.
Dẹrú ẹ̀sìn àjèjì, ká dẹrú ẹ̀sìn àjèjì. Gbogbo wa lọ máa sọ, ẹ máa sọ pé ẹ̀yin Yorùbá lẹ máa ń sọ pé kínní wọ́n lẹ́yìn ọ̀kan gbógun ti Allah, wọ́n dẹ̀ ní kí wọ́n pa onímọ̀ṣọ́ yẹn lórí, ó wà lórí change.org. Wọ́n ní ká sign fún pé ká sign petition pé kọ́ńkọ́ filẹ̀, ó gbógun ti Allah. Ta ló mọ ibi tọ́lọ́run wà débi tí èèyàn alẹ́run ara owó dẹ̀ wà nù Quran? Àwọn tó gbógun ti Allah, ó wà ń bẹ̀ náà pé àwọn tó gbógun ti Aláwù, ó wà nù Quran. Báwo lèèyàn ṣe máa gbógun tàláwù? Ọlámilékan àbí kí ló lórúkọ ẹ̀ ń jẹ́? Ṣó o rí ọlá yẹn tó tún jórúkọ èṣù ló ń jọ́ láṣọ mọ̀ bẹ́ẹ̀? Ṣó mọ̀ pé èṣù ló ń jọ́ láṣá? So yọ ọlá yẹn kúrò wájú orúkọ ẹ̀, yọ ọlá yẹn kúrò. Ọlámilékan yẹn gan orúkọ òrìṣà ni. O láti change orúkọ yẹn pátápátá, kó máa jórúkọ ẹrú yẹn, kó lọ wá orúkọ ẹrú kan máa jẹ́. Àwọn òrìṣà ló create orúkọ. Àbáwọn ṣe àwọn idol ló, àbáwọn idol ló ní gbogbo orúkọ yìí, gbogbo orúkọ tẹ́ ń jẹ́, àbí ìṣe orúkọ idol ni? Àwọn òrìṣà ló ń jẹ́ idol. Orúkọ idol ni orúkọ Ọlámilékan. Ẹni orúkọ, gbogbo orúkọ wa, orúkọ idol ni gbogbo ẹ̀ pátá. Idol lórúkọ wa, orúkọ òrìṣà ni, orúkọ àwọn ẹlẹ́bọ. Gbogbo wa pátápátá orúkọ ẹbọ ni. So yí orúkọ yẹn padà kúrò lórúkọ ẹbọ, kó lọ máa jẹ́ orúkọ ẹbọ ti àwọn Lárúbáwá, kó wá lọ wá bóyá ẹrú kankan àbí kankan. Yes, wọ́n á ṣẹ̀wọ̀n pé kinní. Mi ò tiẹ̀ tí sọ̀rọ̀ Yorùbá Nation bíbá látàárọ̀. Yorùbá Nation ọ̀nà Yorùbá Nation, á máa gba Yorùbá Nation. So ìyẹn ti ṣúọ̀. Aṣọ àṣọ ọjọ́ ń bọ̀ lólúwa wí, kò dẹ̀ ní pẹ́ mọ́. No, pé wọ́n sọ pé Ọ̀rúnmìlà kì í ṣe idol worshipper, òun ni mo fẹ́ sọ pé idol, ta ni idol gangan? Ẹ̀yin Muslim gangan ni idol worshipper. Ẹ̀yin lẹ mo wò kan náà, àáfàá ó ní àwọn kan ń pe ẹni tí wọn ò mọ̀ lọ́lọ́run. Ṣé orúkọ yẹn ṣé ó wá láti ilẹ̀ Lárúbáwá ni? Ó lẹ́yìn wọn ẹni tó wá sin ọba Allah nìkan. Ta ló sọ Allah ní ọba? Ta ló sọ Allah lọ́lọ́run? Ta ló sọ ní, ta ló fún Allah lórúkọ? Orúkọ ẹbọ ni Ọlọ́run náà. Ìwọ mọ ibi tí àwọn irúnmọlẹ̀ ń pè lọ́run ni? Báwo ló ṣe mọ̀ pé àlùjọ́nà ló jọ̀run? Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀? Báwo ló ṣe mọ̀ pé orúkọ Allah, pé Allah ló ń, ta ló sọ Allah ní Ọlọ́run? Ta ló sọ bẹ́ẹ̀? Plagiarism lẹ́ ń ṣe. Ẹ fún wa ní proof ẹ̀. Ẹ wá ńgbà tẹ ṣéǹjì orúkọ Allah, tẹ fún Allah ní orúkọ tí Allah ò jẹ́, ẹ fún Allah ní orúkọ tí ò jẹ́, ẹ wá fẹ́ máa ṣéǹjì history wa. Ẹ ló jẹ́ Àjọkẹ́ Àṣàkẹ́. Ta ló sọ Allah lájọkẹ́? Ta ló sọ láṣàkẹ́? Ibo ni ta ló bo ṣé wọ́n ń jẹ́ Àjọkẹ́ ní Lárúbáwá ni? Wọ́n ní kinní kan to most gracious and merciful. Ẹ sọ pé ọba Àjọkẹ́ Àṣàkẹ́. Ó ṣò pé ẹ̀yin kan tẹ́lẹ̀ kàwé, ẹ̀ tún lè interpret correct English sí èdè káàárọ̀ àjíire. Aláàánú olú oore ọ̀fẹ́ ni wọ́n sọ o. Ẹ sọ pé Àjọkẹ́ àtàṣàkẹ́. Àwọn ọmọ ìsìn náà wọn alájàkẹ́ Àjàkẹ́ Àṣàkẹ́. Ẹ̀tọ́ ẹ ti tún àwọn ọmọ ló jẹ. Tí Koran bá sọ pé gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀yin Muslim Yorùbá lẹ máa jóná torí ẹ ti parọ́. Yes, ẹ ti parọ́ náà. Nǹkan tí Koran ò sọ lẹ sọ. Wọ́n ní kí àlàáfíà kó máa wà fún Muhammed, ẹni kíkẹ́ máa bá ìkẹ́ ò yàtọ̀ sálàáfíà ni. Ẹni kíkẹ́ Ifá ni wọ́n pè ní awo àjíkí, awo àjígẹ̀ lẹ́ẹ̀ni. Ẹni Ifá kọ́ la awo àjígẹ̀. Ifá ló ti design ara ẹ̀ náà. Ẹ jí Ifá, ẹ fi ń change Islam. Ọ̀rọ̀ narration tí Muhammed ò sọ, ẹ jí ọ̀rọ̀ tá Ọ̀rúnmìlà sọ, ẹ fi ń promote ọ̀rọ̀ Muhammed. Ẹ wá ń sọ pé Ọ̀rúnmìlà ò sọ mọ́. Ọ̀rúnmìlà sọ èdè káàárọ̀. Ṣé Muhammed sọ èdè káàárọ̀ àjíire ni? Ṣé Muhammed sọ èdè ọ̀pẹ̀?
Èdè ọ̀pẹ ni mò ń fọ̀ yìí. Muhammed ṣèdè ọ̀pẹ ni? Ṣé Muhammed sọ èdè ọ̀pẹ? Ṣé Muhammed sọ èdè ọ̀pẹ? A ní ẹ̀sìn alẹ́sìn Ifá, a ní ẹ̀sìn Islam tó rò pé ó jẹ́ ẹ̀sìn ẹgbẹ́ ní Islam. That's why tó fi jẹ́ pé ká pa èèyàn, ká fagídí fún àfọ́ọ̀sì àwọn èèyàn, òun ní Islam fi spread. Yes, violence òun náà fi spread. So ẹ̀sìn jẹ́ ẹ́ wọ́n brainwash àwọn èèyàn káàkiri, wọ́n jagun, wọ́n kàn ká àwọn èèyàn pẹ̀lú force, kagídí kagídí, ẹ gbọ́dọ̀ gbẹ̀sìn tipátipá, ẹ gbọ́dọ̀ gbẹ̀sìn tipátipá. Dèdí sí i ní Mẹ́kà, wọn lè tẹ́ tó wá rí Bíbélì lọ́wọ́, wọn máa gé ọwọ́ ẹ̀ ní. Ẹ̀dẹ̀ lẹ́sìn àlàáfíà nìyẹn. Ẹni tó bá rí Bíbélì, that's why tó fi jẹ́ pé ẹ̀yin ṣe rá àwọn Muslim tó dáa, àwọn ọmọ Yorùbá tó ń forí pípé ṣe Muslim, mo respect yín o. Mo mọ̀ pé bọ̀ṣẹ́ rí ẹ̀yin tó yẹ pé ẹ jẹ́ fanatics, ẹ̀yin lẹ máa ń jẹ́ ká bú ẹ̀yin àwọn tó ń forí pípé ṣẹ̀sìn. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń kí ọ̀rọ̀ sí wa lẹ́nu, because ẹ̀yin lẹ tanná wá ọ̀rọ̀. Ẹ lè máa ta sí wa kẹ́ máa wá fẹnu bàṣẹ ṣe jẹ́ ká dẹ̀ máa wò yín ràn, because àwa náà mọ gbogbo flaw yìí inú ẹ̀sìn táwa náà dàgbà sí ni ká tó kúrò ńbẹ̀. So ẹ kàn lè máa fẹnu bà nǹkan táwọn bàbá wa jẹ́ ká dẹ̀ dákẹ́. Tẹ́ ẹ bá ti fẹ́ ká bú Islam, ẹ má ẹ kàn ra fi wálẹ̀ sí titi wa. Kọ́ ẹ̀kọ́ wá ibà kó máa bá mi sọ kátikàti. Ìgbà wo ni Islam dílẹ̀ káàárọ̀ àjíire? Ìgbà wo ló débẹ̀? Ọdún wo ló débẹ̀? Ṣé wọ́n fi Islam tẹ́lẹ̀ wa dóni? Tẹ máa wá change generation wa. Ìtàn tó Ọ̀rúnmìlà sọ, ẹ wá change ẹ̀sìn sítan Muhammed. Ṣé Muhammed moríkì Olódùmarè ni? 99 name lórúkọ Allah, orúkọ ẹgbàágbèje lọ́lọ́lọ́hún ní. Àwọn oríkì àwọn bàbá tiwa, Ògún, Ṣàngó, Ọbalúayé, ẹ sọ́dọ̀ oríkì Allah. Ẹ wá sọ pé àwọn oníṣẹ̀ṣe, ẹni wọ́n gbé òrìṣà gajọ lọ. Bá náà ṣe wọ́n gbé òrìṣà gajù Allah lọ. Yes, èmi gan gbé Ògún gajù Allah. Ta ni Allah gangan fúnra rẹ̀? Mo gbé Ògún gajù Allah, mo gbé Ṣàngó gajù Allah lọ, mo gbé Ọbàtálá gajù Allah, mo gbé Èṣù Láàlú gajù Allah, mo gbé Ọbalúayé gajù Allah lọ. Ṣùgbọ́n Olódùmarè lọ́ba, òun ló lórí. So Olódùmarè kọ́ ni Allah. So èmi ò mọ Allah rí. Allah ò ní ìtumọ̀. Mo gbé Ògún ga ju Allah lọ, mo gbé Ṣàngó ga jù, mo gbé, yes. Mi ò mọ Allah rí. Allah ò kì í ṣe Ọlọ́run. Wọ́n sọ pé ọ̀run irinwó ọ̀run tó mọlẹ̀, ṣé ilé àwọn Ọ̀ṣun ni Allah ń gbé ni tí Allah fi dọlọ́run? No, ẹ ti sọ pé wọ́n fẹ́ máa ṣéǹjì gbogbo orúkọ àwọn bàbá wa. Ẹ kíní kan kíní, wọ́n láwọn irinwó ọ̀run tó mọlẹ̀. So ṣé Allah bá àwọn Ọ̀ṣun gbélé, àbí wọ́n mọ story Allah? Wọ́n sọ Allah wà lára ìtàn tó ń sọ tí Allah fi di Ọlọ́run wọn, tó fi wá di ẹrú Allah. Allah dá ẹrú, kò dá ọmọ. Allah dẹ̀ sọ pé òun lòún responsible gbogbo problem ayé. Ó wà ní Quran chapter 2. Ó lóun máa ń dé séèyàn lọ́kàn le, òun máa ń lead èèyàn lọ to the right path, kò sí nǹkan tóun ò lè ṣe. Allah lóun ni òun ṣe burúkú, aṣerere ni ó wà nù Quran náà. Ẹ wá sọ attribute Allah, ẹ wá sọ di attribute èṣù láàlú bàbá títí wa. Òun ni mo ṣe ń sọ pé tá a bá wá sọ̀rọ̀, ẹ wá ní ẹ wọ́n fẹ́ dógun ẹ̀sìn sílẹ̀, wọ́n fẹ́ èyí tẹ̀yìn ti ń ṣe tipẹ́tipẹ́ yẹn, wọn ò dógun ẹ̀sìn sílẹ̀. Tẹ́ ń ba ìṣẹ̀ṣe jẹ́, tẹ́ ń parọ́, tẹ́ ń sọ pé ní ilẹ̀ káàárọ̀ àjíire ẹbọ lọ̀ṣun, ìyá Ọ̀ṣun wà lára àwọn ìyá tó nílẹ̀ wa. So ẹ ṣe lọ sọ pé ẹbọ ni òkúta tí wọ́n lá ní Mẹ́kà ní Mẹ́kà. Ẹ ṣe sọ pé ẹbọ nìyẹn. Ẹ ṣe lọ sọkẹ́ lọ condemn òkúta tí wọ́n ń lá ní Mẹ́kà, tó fi jẹ́ pé tàwọn bàbá tiwa lẹ fẹ́ gbógun tì. Ìyẹn tí ẹ rí gbogbo time ẹ̀yin àáfàá, irọ́ 150 years ti tán.
Lẹ́yìn òkùnkùn biribiri, Ifá ní ìmọ́lẹ̀ àtàn. There is a new generation tó máa debunk gbogbo irọ́ yín. Bẹ́ẹ̀ ni àtàwọn pásítọ̀. Olódùmarè kọ́ ni Allah, Olódùmarè kọ́ ni Yahweh. Àwọn irúnmọlẹ̀ ti wá, àwọn olòjíṣẹ́ Olódùmarè. Ààrí orúkọ Muhammed nínú Ifá, kò sí ń bẹ̀. Òtúrá ò sọ̀rọ̀ Muhammed, irọ́ ni wọ́n ń pa. All those lies was created to fool us. Òtúrá ò sọ̀rọ̀ Abraham, kò sọ̀rọ̀ Isaki, kò sọ̀rọ̀ Jacob, kò sọ̀rọ̀ Mose. Ọ̀rọ̀ Muhammed nìkan ló wá sọ. Ẹ ti rí pé òtúrá yẹn ń purọ́, because wọ́n fẹ́ sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ Lárúbáwá ló yẹ kó kọ́kọ́ sọ kó tó wá sọ̀tọ̀ ànábì. Ṣùgbọ́n kò sọ ìtàn ìṣẹ̀dálẹ̀ Lárúbáwá, ó kàn déédéé pick ìtàn ànábì straight. Ah ah. Nígbà tí Báìbù máa sọ̀tàn, Báìbù bẹ̀rẹ̀ látòrí Adam and Eve ni nà ó. Kò kàn ń ṣe kó kàn déédéé pick ìtàn ẹnìkan nà ó. So báwo lòtúrá ṣe wáyé pé ìtàn Muhammed ló wá rí sọ, tí ò sọ ìtàn àwọn baba ńlá Muhammed? Òtúrá irọ́, òtúrá tí wọ́n create fún wa. Ìwọ náà máa fi rúbọ pé wọ́n máa fi mí rúbọ fóògùn àtọ̀ṣun. Ta ló fẹ́ fi mí rúbọ fóòṣù àṣọgbó? Agbọ́mọlà lọ́ṣun. Ògún náà dẹ̀ máa ń gbèjà ni. Torí ìwà burúkú tẹ́ fẹ́ máa hù lẹ́sẹ̀ ní ká má bẹ̀rẹ̀ eré tàwọn bàbá wa mọ́. Yes, Ògún yẹn ni wọ́n ti ń pe àwọn ló tẹlẹ̀ yẹn dó. Wọ́n máa fi mí rúbọ fóògùn. Wọ́n ò ń fèèyàn rúbọ fóògùn, wọ́n ò ń fi èèyàn rúbọ fún Ògún, ọ̀dẹ̀ ń fèèyàn rúbọ fún Ọ̀ṣun. Ìbàlóríjẹ yín ti pọ̀ jù, ìbàlóríjẹ yín ti pọ̀ jù. Àwọn Fúlàní tó bá ń pààyàn, àlákúbàrù náà ń sọ. Táwọn Lárúbáwá bá ń pààyàn, àlàkúbàrù náà ń sọ. Ẹ̀yin ò ṣe question pé kí nìdí ìgbà tó ń pa Deborah ń jọ sí, bọ́n ṣe ń pa bá, àlàkúbàrù náà ń sọ. Àlàkúbàrù tó ń dáná sun Deborah, àlàkúbàrù náà ń sọ. Ṣé orúkọ Ògún náà pè àbórúkọ Ṣàngó náà pè? No, ìgbà gbogbo àṣàrí ti Deborah, ṣé wọ́n pe orúkọ Ògún àbópọ̀ orúkọ Ṣàngó? Ṣé wọ́n sọ pé Ṣàngó ooo, Ṣàngó ooo? You will be, ìwọ ló máa di ẹran Ògún. Jamiu, ìwọ ló máa di ẹran, wàá di ẹran Allah, wàá di ẹran Ògún tó bá sọ nǹkan burúkú fún mi. Back to sender. Yes, ìyá mi lọ̀ṣun, ìyá mi ò ní mọ ẹ̀jẹ̀ mi. Ṣàngó Ògún òdẹ̀ ní mẹ̀jẹ̀ mi. Àwọn baba ńlá mi, ìgbà tí wọ́n ń bọ Ògún, tó ń bọ Ṣàngó, wọ́n pé 100, wọ́n pé 120 nílé ayé. So tó bá wá sórí péjì mi, tó bá wá ṣépè fún mi, ó máa èpè yẹn máa pa ẹ́ ni. Èpè pa elépè. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń lù. Tí ẹ̀lúlù bá fa òjò, orí ara ẹ̀ ló ń fa lé. Back to sender. Gbogbo èrò tó bá rò sí mi á padà sí ẹni. Òpó tí wọ́n bá sọ mọ́ pé ọ̀pẹ máa dá padà ni, kó padà sí ẹ lórí. Jamiu Adégúnwà, kò ní dáa fún ẹ, kò ní yẹ ẹ́.
Open floor, ẹ open floor, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Bàbá àwíṣẹ, sọ̀rọ̀ ẹyọ kan sí, mo máa close.
Ẹ báyìí tí close, ẹ já dá àwọn ọmọ àlè yẹn lóhùn. Ṣe rí ohun tí ó ń ṣe wọ́n ni wípé àṣírí wọn ti tú. Ṣe rán Jamiu àbí kíni dìdìrín tí sọ̀rọ̀ yẹn àti àwọn yòókù rẹ̀? Iṣẹ́ oúnjẹ ọjọ́ wọn làwọn ń ṣe, ó níye tí wọ́n ń gbà lọ́dọ̀ àwọn Arábù bọ́n ṣe wà yẹn. Tí ò bá ṣe pé tí wọ́n ti kó ọpọlọ ẹ̀ lọ, tọpọlọ ẹ̀ ti yí sódì, ó yẹ kí ó lè yé wọn yéké pé àà, kí ló ń ṣẹlẹ̀ yìí pẹ̀lú ètò ìṣẹ̀lẹ̀ yẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn. Because ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín jà, mo ń gbọ́ yín.
Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Wọ́n mú tù mí ni.
Ìdí ni wípé tí orí tí wọ́n bá pé dáadáa, níjọ́ wo làwọn Saudi, níjọ́ táwọn ti ń lọ Saudi, bí òun ò dẹ̀ lọ rí àwọn tó ń sọ̀rọ̀, níjọ́ wo náà wà náwó yí pé ẹ wo kọ́nà abẹ yẹn o, ilé Odùduwà tí ó kù òbí tó lọ Nàìjíríà, agboolé wọn nìyẹn o.
Kò sí o.
Mẹ́kà àbí whatever area níbẹ̀, ìjọ́ wo náà náwó ẹ̀ sí wọn rí?
Wípé agboolé Odùduwà rí Mọ́kà àbí ibi tó Odùduwà ti sákò Mọ́kà rí o. Ẹ mọ̀ àwọn school of thought tó jẹ́ pé tí wọ́n fi kóyàn lẹ́rú jò ní àná, ẹni làwọn tí wọ́n fẹ́ máa tà fún wa. Àwọn tó dẹ̀ tà fún àtàwọn tí wọ́n rán wọn tán fún wọn lówó, wọ́n mọ tán ṣe. Àwọn tó rà á, àwọn lórí wọn ò pé. Everybody ló mọ̀ pé Allah kò í ṣe Olódùmarè. Ìyẹn tó bá exist àtọ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ títí wa, ìṣẹ̀dálẹ̀ títí wa. Gbogbo àwọn awégèlèmọ̀ fìlà tí wọ́n ń ṣe káàkiri yẹn, àwọn ẹrú Lárúbáwá ni wọ́n. Òun tó ń sọ òun fẹ́ mọ̀ debate Ọ̀rúnmìlà, ta ló kọ ẹ̀fà tó fẹ́ mọ̀ debate Ọ̀rúnmìlà? Ẹ̀yìn tó jẹ́ pé ẹni tó ti sọnù ṣẹ́rẹ́, tó bá ti sọnù, èyàn ò ní ìdí pé ẹ ní láti lo ẹnájì yín tó bá yẹn. Ìyá wa, ẹni tó bá ti sọnù, ẹjọ́ máa sọnù rẹ̀ lọ. Àwọn àgùntàn wọn lèyìn ò máa pè padà. Ẹ̀yin tó jẹ́ pé ìdílé yín nílẹ̀ bàbá yín, ọmọ erin, ọmọ ẹ̀fọ̀n, ọmọ ẹkùn, ọmọ èrè lápàná kíyìn táwọn kan wá rí tán wá ní ọmọ àgùntàn ní ẹ̀sìn tó ń fò sókè, inú yín sì tún dùn, ẹ̀yin náà gbà ìpọ̀ ọmọ àgùntàn ní yín. Ṣe rí pé wù àgùntàn yẹn náà dẹ̀ ń wù lálẹ́ yìí? Abẹ́ẹ̀ rí kí ni ìwà tí wọ́n gan fi yàtọ̀ sí àlà wọn, àlà dìdìrín wọn tán láwọn ń tẹ̀lé? Kí ló fi yàtọ̀? Kí ló fi yàtọ̀? Kí ló fi yàtọ̀ sí ti ẹ ẹ ẹ adófùrọ̀ mọ̀ọ́mọ́ wọn tí wọ́n láwọn ń tẹ̀lé? Àbádófùrọ̀ kan mọ̀ọ́mọ́ ó tún dódódó, ó tún dó ọmọ ara rẹ̀ gan ládùúbàjẹ́. Àwọn ò dẹ̀ tún mọ̀tàn ṣẹ́rẹ́ tí ò bá ti mọ̀tàn ara rẹ̀, ẹni ẹlẹ́ni ni ó kọ̀tàn rẹ̀ fún. Àwọn ò mọ̀tàn wípé àwọn Fúlàní táwọn sọ wípé àwọn jọ ṣẹ̀sìn kan náà yẹn, àwọn náà mú mọ́ pààyàn, mọ́ fìyàn sí gbàṣàwò, wọ́n mú wá sí ilẹ̀ tiwa ń bì. Àìmọye nǹkan bẹ́ẹ̀ dẹ̀nà mú wá. Àwọn náà mú kéèyàn máa tọrọ bárà wá. Àtayébáyé ni làwọn ìran títí wa agbe náà ń ṣe. Ẹni tí ò bá lówó lọ́wọ́ ńlẹ̀ káàárọ̀ òjìrì, agbe ni máa ń ṣe. Tá a bá túmọ̀ rẹ̀ fún wọn, kò ní yé wọn, nítorí lójú tiwọn, àtàlágbé àtúnbára nǹkan kan náà ni wọn. Àwọn ò mọ tí ń jẹ́ báárà. Alágbe tí ò lówó lọ́wọ́ á wá bá yín wípé ẹ jẹ́ kó ń bá yín fọṣọ, kẹ́ ẹ fóun lówó. Alágbe tí ò ro jẹjẹ á ní pé ẹ jẹ́ kó ń bá yín ṣọ̀kò, kẹ́ ẹ fóun lóúnjẹ. Àgbẹ̀ bọ́ ṣe ń ṣe nìyẹn. Wọ́n jọ máa ṣe trade by barter, wọ́n máa fi exchange. Ṣùgbọ́n àwọn Fúlàní wọn, òun náà mú by fire by force wá. Ẹ̀yin ó dẹ̀ rí ẹ̀rí pé àwọn alálẹ̀ wa dúró tì wá o, wọn ò dẹ̀ ní padà lẹ́yìn wa. Ẹ rí i pé ńjọ́ wọn ti ya délùú tí wọ́n ń jí wọn gbé, ṣé ẹ̀yin rí àwòdì kan gbogbo ọmọ mẹ́pẹ́ yẹn látijọ́ náà? Kò lè ṣẹlẹ̀ láéláé tá yóò fi parẹ́. Àwọn náà ni wọ́n ń jí gbé. Àwọn tí wọ́n ń jí gbé, tí wọ́n ń gé lórí, tí wọ́n èbó orí wọn ń bẹ̀, tí wọ́n ń gé lápá, ibo ni wọ́n ń kó orí wọn lọ? Ní Sangisa àbí ní ibo ní inú igbó yẹn, Sambisa Forest. Gbogbo tí wọ́n ti tó pàtì ara wọn lẹ̀ lẹ́yọ̀kan lẹ́yọ̀kan, tó jẹ́ pé orúkọ àlà àwọn tí wọ́n àlà àwọn tí ń gbé wọn nù yìí, àlà àdìdìrìn tí ń gbé wọn nù yìí, iná ni wọ́n kì kan tó górí èèyàn. Orúkọ àlà náà wọ́n kì kí wọ́n tó bló lé. Orúkọ àlà náà wọ́n kì kí wọ́n tó yìnbọn pààyàn. Orúkọ àlà náà ni wọ́n fi ń jiyàn gbé. Orúkọ àlà náà wọ́n tún wọnú mọ́ṣáláṣí dìdìrín wọn lọ, wọ́n tún lọ wọn sọ pé àwọn forí dólẹ̀ fún tí gbogbo orí wọn ó dúdú. Àwa tá a là ń bọ òrìṣà gan-an, tá à ń bọ òrìṣà, àwa gẹ́gẹ́ tá à ń bọ òrìṣà, àforí kan lẹ́ńdí òòṣà bá ń kórè wa dọ̀tà bẹ́ẹ̀. Táwa ni ta ni idol worshipper? Àbọ̀ òrìṣà wọlé rí pé àárín orí ẹ̀ dúdú báyẹn? Wọ́n sì náà lọ, wọ́n ní àwọn lọ pé Allah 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 jẹ́ pé òòṣà jẹ́ pé ọmọ àlè ní nílùú rẹ̀ gan-an, táwọn aráàlú rẹ̀ gan gbà tiẹ̀. Ẹ̀yin ó lọ́ mọ́ lẹ́rí mọ́lẹ̀ fún ní lọ́dọ̀ títí, orí yín ó wà dọ́ta. Ibi wọ́n ti ń lẹ́rí mọ́lẹ̀ gan ìlọpọlọ ẹlòmíì ti shift síbi tí ó yẹ kó shift sí. Ibi ìdààmú ti dé gan nìyẹn. Ìyá, ẹ má lo ẹnà jẹjẹ dákẹ́kẹ́ lómi náà tún lè sọ̀rọ̀. Ẹ máa bẹ́ tó bọ̀.
Èmi tiẹ̀ ti torí ta àsìkò ni.
Bàbá mi tẹ̀ ti fẹ́ pa mí.
Ṣó lẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nítorí time ni mi ò tẹ̀.
No, àwọn ni wọ́n ti kú, àwa kọ́, ìyá mi.
Ọlọ́wọ́ ti dín sẹ́yìn.
Ìyá mi, ṣe ṣìwà bẹ́ẹ̀ yẹn, ìyá mi.
Ok, mi tiẹ̀ mọ̀ pé mo wà muted, mi mà mọ̀ pé mo wà muted, mo tiẹ̀ ń fèsì lọ ni. Mo tiẹ̀ mọ̀ pé mo wà muted nítorí pé àsìkò ni. Ah, ta ló fẹ́, ta lẹ́ni tó fẹ́ sọ̀rọ̀?
Àwọn ọmọ yín pọ̀ nù léwèrè ni wọ́n lè rí dúrọ́ọ̀mù lálẹ́ yìí láéláé, àṣírí wọn ti tú.
Kí tiẹ̀ ní problem yín gan? À ń ṣẹ̀ṣẹ̀ ṣe wa, àjókòó wa, ṣẹ̀ṣẹ̀ wa, ṣẹ̀ṣẹ̀ wa. Kí ló dé tí Allah ò ṣe tú àwọn ẹbí Allah?
Ẹ jẹ́ kí bàbá Ọ̀pẹ̀ládé náà fèsì.
Mi ò dẹ̀ rí wọn. Ok, bàbá Ọ̀pẹ́ládé, ẹ gbóhùn sókè.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Àkí gbogbo akú pẹ̀lẹ́kùtù o. Pẹ̀lú bí gbogbo ìrìn àjò ti rí yìí, àsọsẹ́kù ni a máa sọ ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí. Àwọn tí ó yẹ kí wọ́n ti sákó lọ ni wọ́n tó jẹ́ pé orí wọn ti lọ́ta. Àwọn ẹrú Fúlàní làwọn tí ọ̀rọ̀ kàn wọ́n yìí. Gbogbo bọ́rọ̀ ti jẹ́, gbogbo wa náà la ti mọ̀ pé àṣírí wọn ti tú. Gbogbo ètò lóríṣiríṣi ìṣígbadá lórí èṣù ló jẹ́ fún wọn. Gbogbo ọ̀rọ̀ kọ̀rọ̀ ká máa ṣe báyìí, ká máa gbogbo ọ̀rọ̀ wọn ti tú lójú, àṣírí wọn ò sì lè fìgbà kankan bò. Ayé ti rí iná rí wọn. Gbogbo ohun tí ń ká wọn lára, tí ń dùn wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Iwájú la máa lọ, àní rẹ̀yìn. Gbogbo bẹ́ẹ̀ tí ń bọ èsì fún wọn kó tó bá ń rárá bí tí wù yí mọ. Wọ́n ní jólóbò òrò ẹni adó ní kakọ. Gbogbo bí àwọn tí ń sọ̀rọ̀ sí ń sọ̀rọ̀ sọ́hùn, ìwọ̀n abánilàákàyè wọn mọ. Ẹ mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀wọ́lọ́wọ́ ọ̀mọ̀lé wọn yìí, wọ́n yìí tó síbi kankan tó dára. Ẹ wo àwọn Fúlàní tí wọ́n dá nǹkan débi ó dé lónìí yìí, wọ́n ti mú gbogbo wọn lẹ́rú nípasẹ̀ ẹ̀sìn tí wọ́n mú wá fún wọn. Bí ọ̀bà rí bẹ́ẹ̀, mo fẹ́ sí bàbá àwíṣẹ́ pé ní mo fẹ́ lánàá sí ẹ gbọ́n tí ẹni àwa wí ni yìí mọ̀ ga ẹni tó yẹ pé ara wọn náà àgbàlagbà àwọn ilé kan ní lára wọn tí wọ́n ti wàásù káàkiri, tó ló ń padà ríra òun he, tó ṣẹ̀ṣẹ̀ mọ ojú ọ̀nà. Ó ní ẹ̀sìn ìmọ̀lẹ́ táwọn ń ṣe, ó ní àìmọ́ sọ èdè wa ó ti jẹ́ káwọn ó ṣìnà jù. Gbogbo nǹkan rádaràdán lóríṣiríṣi tí wọ́n á sórí wọ́n bí ọmọ ènìyàn pẹ̀lú ẹ̀sìn orúkọ lárúbáwá míì, wọ́n máa sọ ọmọ ní kọ́kọ́rọ́, àgbàsọ̀, àgbà. Kò sí tí wọ́n yé sọmọ torí pé wọn ò mọ ìtumọ̀ rẹ̀. Sáwọn eléyìí ṣé wọ́n sọ máa lè ta ló jẹ́ bímọ rẹ kí wọ́n làpéjọ tá a fa ẹran kalẹ̀ tá a fẹ́ fi sọ kínní ẹ̀jẹ̀ aṣọ ń kọ́kọ́rọ́ tàbá kò tí ta ló lè ṣe jẹ́ irú ẹ̀. Ẹrú tí wọ́n ti kó wọn tó sì jẹ́ pé ìrìn ẹrú Fúlàní tí wọ́n fẹ́ jẹ́ láíláí kò ní jẹ́ wọ́n bọ́ sí ọ̀nà gidi. Gbogbo ẹni tó bá sì fẹ́ bọ́ sọ́nà gidi pátá ni wọ́n jà látakò fún. Ìlànà láṣìírí wọn ti tú àti sígbadà lórí èṣù. Ẹni tó bá fẹ́ gbọ́n, tó fẹ́ mọ̀nà gidi, bẹ́ẹ̀ la wà yìí tá à ń pè gbogbo ènìyàn sí. Ẹni bá ń tẹ̀lé àwọn adégún àbí nǹkan oríṣiríṣi káàkiri, òkú náà ní gbogbo táwọn àmọ̀lé gbé wá tí wọ́n á ń ròyìn fún àti ń ṣe, ọ̀sẹ́ni tó lè tọ̀nà náà tí ò ní bọ́ sókun náà, òkú náà ni. Ṣé ń gbọ́ mi báyìí bí?
À ń gbọ́, à ń gbọ́ sẹ́ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ wọn.
Àní ọmọ ọba Saudi ni Alfadi sẹ́, ọmọ ọba Saudi prince ni. Ó ní channel lórí YouTube tó fi ń dì, tó fi ń tú gbogbo àṣírí Islam. Jamiu ò ṣe lọ máa bá Alfadi jà tó ṣe jẹ́ pé mi ló wá ń kọjú sí. Jẹ́jẹ́ mi ni mo ń ṣe, mi ò tẹ̀ tí ì bú, mi ò bá religion yín. I'm just trying to explain things and you came here to upset me. Ìwọ ló tanná wá ọ̀rọ̀ o, ìwọ ló tanná wá ọ̀rọ̀.
Wọ́n máa tọ́ yín níjà, wọ́n máa fi yín níràn ní. Ọmọ àlè ń gbogbo wọn, ọmọ àlè pátá akótilétà. Bàbá wọn lóògùn, bàbá wọn ní sànpọ̀nná, ọ̀ya jẹ́ fi bí ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn.
Ǹjẹ́ ó yẹ kó tiẹ̀ lè fògùn ṣépè? Ṣògùn tiẹ̀ lè dá ẹ lóhùn?
Ó ní.
Kíní kan jẹ́ ní wọ́n rí tí ọmọ wíwì kú káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yẹn bí ẹ ti pọ̀ sí yẹn, wọ́n yìí ṣe ìran rí. Tẹ́ ẹ bá ń lísìn sí wọn lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń dáràn lẹ̀ jojúmọ́ ni. Kò sí tí wọ́n tẹ̀lé tí wọ́n ti lose focus. Àwọn gangan ọmọ táwọn ti gbé lọ́wọ́ kò yé wọn bọ́ọ̀mù eke tí ń gbọ́.
Ó ṣe lọ sí orí, kó tiẹ̀ lọ sórí, kó lọ sórí íńtánẹ́ẹ̀tì, kó lọ máa bá Alfadi jà. Ó lọ síbẹ̀ kó lọ máa bá Alfadi jà, ọmọ Saudi Arabia, ọmọ ọba Saudi Arabia tó ní channel tó fi ń debunk gbogbo irọ́, tó fi ń debunk gbogbo irọ́ tí wọ́n àwọn ancestors. Ó ń sọ fún wọn bọ́n ṣe twist Islam, tó ń debunk everything, tó ń debunk ẹ̀. Ó lọ bá yẹn jà, èmi ló wá ń bá jà. Ó ní nàá
Àwọn yẹn, wọn ò ní bá wọn jà torí pé ẹnu wọn ò wẹ́rú lójú àwọn yẹn, wọn ò kà wọn kún pé wọ́n exist now.
Ó ṣe lọ.
Àwọn ibi tí Islam ti wá ní tí wọn ò fi kún, wọn ti fi kún kọjá bẹ́ẹ̀ fáwọn èèyàn wa ń bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, àgùntàn ni wọ́n, òkú náà wọn ọmọ nǹkan kan tí láti ní wọ́n máa ṣe náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn níbi tí wọ́n mú ẹlẹ́rú dé, wọ́n sọ pé àwọn nǹkan tí wọ́n dákọ nínú àwọn ìmọ̀ ìlú yẹn.
Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní Ògún ló máa pa gbogbo àwọn ẹlẹ́bọ, àfi tó wáyé pé kì í ṣe ẹbọ lẹ́yìn ṣe. Ògún ló máa pa gbogbo àwọn ẹlẹ́bọ. Ògún tó ń dùn bọ̀ fún tínú ẹ̀ ń dùn, ó wà frustrated. Bàbá Ọ̀pẹ́ládé, bá mi round up torí fóònù tí mo fi ń ṣe show, bátìrì yẹn ti low, ó dẹ̀ ti sọ fún mi pé 15%. Mi ò fẹ́ kó kú.
Wọn ní ọ̀ọ́kà wa lára jù bẹ́ẹ̀ lọ, ara ló.
Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní you are a liar. Alfadi was a Muslim. Alfadi gan, Islam ló kọ́kọ́ ń treat tẹ́lẹ̀. He changed, he converted, he is no more a Muslim ni. Ó dẹ̀ ń tú gbogbo àṣírí. He's just debunking everything. So many channel on if on the debunking of lie, irọ́ tí wọ́n pa. So àwọn Júù gan, gbogbo ẹ lọ sáwọn channels wọn, kò síbi tí wọ́n ti sọ gbogbo irọ́ tí wọ́n tẹ. Àwọn Júù gan wà accept pé Allah, pé ó jẹ́ God àwọn. So ńgbà táwọn Júù gan bá reject Allah gẹ́gẹ́ bí God wọn, ṣáwa ni ká wá gba Allah gẹ́gẹ́ bí God tiwa? Allah ò kì í ṣe Ọlọ́run títí wa. Allah idol ní ilẹ̀ káàárọ̀ àjíire. Yes, idol ní Allah. Ẹ wo, torí bátìrì fóònù mi ti low, mo fẹ́ kúrò lórí Facebook, mo fẹ́ kúrò.